Ẹ̀yin àyànfẹ́ Olódùmarè, mo kí wa káráyé, kí ìfẹ́ Olódùmarè so wá pọ̀ káráyé. Lọ́lá gbogbo àwọn baba ńlá wa irúnmalẹ̀ òrìṣà, àṣẹ Olódùmarè. Mo kí wa nínú ilé ìjọsìn Ọlọ́run Olódùmarè. Bàbá wa Ẹnjìnà Samson, ẹ béèrè ìbéèrè yín ni pé ẹ jọ̀wọ́, mo fẹ́ mọ̀ nípa Yemọja. Ẹni ẹ fẹ́ mọ̀ nípa Yemọja gẹ́gẹ́ bí fọ́nrán tí wọ́n gbé wọlé nípa Yemọja tí wọ́n dẹ̀ ya àwòrán Yemọja bó ṣe rí. Ẹ wá gbọ́wọ́ lé pé ìbéèrè yẹn ti wà lọ́kàn yín tipẹ́. Ẹni ẹ fẹ́ mọ̀ nípa Yemọja. Ní ṣókí, Yemọja jẹ́ ẹ̀dá inú omi. Ẹ̀dá inú omi ni tó fi jẹ́ pé bí gbogbo àwọn nǹkan ṣe wà lórí ilẹ̀, tá à ń rìn lórí ilẹ̀, gbogbo ẹranko tó wà lórí ilẹ̀ náà ló wà nínú omi. Tẹ́ bá wo àwọn èyí tó jẹ́ pé tá a rí, ẹ rí i pé wọ́n á sọ pé àjàpá odò, wọ́n lè pè lẹ́wì. Àjàpá ilẹ̀ máa wà tó jẹ́ tinú oko, tó jẹ́ pé torí ilẹ̀ ló ti ń ṣeré. Àjàpá odò ó máa wà. Erin inú omi, ẹ rí i pé erin igbó wà tó jẹ́ pé torí ilẹ̀, elephant tinú omi wà. So ẹ rí i pé ọ̀nì ó yàtọ̀ sí awọ́nríwọ́n, gbogbo wọn kẹ̀, àwọn méjèèjì yẹn náà ìkan náà ni àwọn méjèèjì. Tinú omi nìyẹn, tinú omi là ń pè ní ọ̀nì, àlégbà torí ilẹ̀ òun là ń pè láwọ́nríwọ́n. Gbogbo àwọn méjèèjì yẹn náà ni ìkan náà. Ẹ rí i pé ẹ̀dá kan náà ni wọ́n. Kò sí nǹkan náà tí ó wà lórí ilẹ̀ báyìí tó ń tá à ń rìn, tá à ń ríra wa yìí lórí ilẹ̀ yìí tó sì nínú omi. Adìyẹ inú omi wà, ẹja, ẹyẹ inú omi wà, pẹ́pẹ́yẹ odò, tìbí odò, tọ̀hún odò, gbogbo nǹkan tí inú omi ló wà pátápátá. Bọ́lọ́run ṣe dá àwọn nǹkan sórí ilẹ̀ náà ló ṣe dá wọn sínú omi tán pé síbẹ̀. Èyí tá a rí la rí, èyí tá ò rí la ò lè rí. Bẹ́ẹ̀ náà ni ènìyàn inú omi lọ́lọ́run ṣe dá èèyàn sínú omi nìyẹn, tó jẹ́ pé a máa wẹ̀. Tó bá dẹ̀ máa wẹ̀, ó gbọ́dọ̀ ní abẹ̀bẹ̀ ẹsẹ̀. Ẹ rí i pé kò lẹ́ ẹsẹ̀ tó ní tẹja ni, tó jẹ́ pé ó lábẹ̀bẹ̀ tó máa fi máa lúwẹ̀ẹ́. Tó bá bọ́ sínú omi wéré, ẹsẹ̀ ló máa fi máa lúwẹ̀ẹ́ lọ. Ẹ rí i pé àwọn òyìnbó máa ń ṣe tẹ̀lé àpẹẹrẹ yẹn, tó jẹ́ pé tó bá fẹ́ lúwẹ̀ẹ́, wọ́n á wọ kíní bàtà ìyẹn sẹ́sẹ̀ tó máa jẹ́ pé abẹ̀bẹ̀ tó bá jẹ́ pé wọ́n lè fi wẹ̀ lúwẹ̀ẹ́, wọ́n á fi máa lúwẹ̀ẹ́ bí Yemọja, wọ́n máa dàbí Yemọja nínú omi. So èèyàn inú omi ni, ó lákọ ó lábo, ó lákọ ó lábo, èèyàn inú omi ni. Èrè ejò inú omi wà, ejò orí ilẹ̀ wà, jómijòkè wà. So gbogbo nǹkan inú omi tòkè ló wà. Bí nǹkan ṣe jẹ́, bó ṣe wà lókè náà ló ṣe wà nínú omi. Èèyàn inú omi ni wọ́n, ṣùgbọ́n apá kan ẹja, apá kan èèyàn tó kó lè máa wẹ̀ nínú omi. Àyẹ́ pé inú omi ni Olódùmarè dá wọn sí. Èèyàn inú omi nìyẹn. Ọkùnrin wà nínú ẹ̀, ó lákọ ó lábo bí àwọn ẹja náà ni. Bí oríṣiríṣi àwọn erinmi, àjàpá odò, tí bí odò tí bá rí pé àjàpá ni, ṣùgbọ́n tinú omi, omi ló ń gbé. Tẹ máa rí pé eléyìí erin, eléyìí ẹfọ̀n, ṣùgbọ́n tinú omi ni. Eléyìí pẹ́pẹ́yẹ ni, ṣùgbọ́n omi inú orí omi, inú omi tó dò ni. Pẹ́pẹ́yẹ ti bí rè, pẹ́pẹ́yẹ ti ilé rè, tó dò rè, ti ilé ẹyẹ ilé rè, ẹyẹ odò rè, ẹyẹ kẹ̀hẹ́n. Oríṣiríṣi bẹ́ẹ̀ yẹn lẹ máa rí. Gbogbo nǹkan tọ́lọ́run dá báyìí ló pé méjì méjì, tinú omi wà, torí ilẹ̀ wà. Bẹ́ẹ̀ náà ni ènìyàn inú omi, àwọn èèyàn inú omi lẹ rí yẹn. Èèyàn inú omi lẹ rí yẹn.
Bí ẹ ṣe lè pàdé iwin lóko nínú igbó tó máa dàbí èèyàn, tó bá ẹ lè sọ pé egbére mà leléyìí, tó jẹ́ pé èèyàn bí èèyàn gangan ló máa ṣe rí, ṣùgbọ́n tó máa jẹ́ pé ìrísí ẹ̀ ó lè kúrú ju èèyàn lọ, kó rí péńpé, wọ́n ní egbére mà ni, tó jẹ́ pé iwin dẹ̀ ni. Bẹ́ẹ̀ náà lẹ máa rí iwin nínú àwọn tó jẹ́ Yemọ tá à ń pè ní Yemọja yẹn. Kì í ṣe yèyé ọmọ ẹja nìkan, bàbá ẹ ó ní òbí, ó lákọ, ó ní àwọn akọ ń bímọ, àwọn náà ń gùn báwọn ẹja míì ṣe ń gùn tó ń bímọ yẹn náà ṣe ń gùn. Ẹ mọ̀ káwọn ẹja nínú omi tó bá fẹ́ gùn, ńṣe ni àtọ̀ akọ ṣe ló máa ń wẹ̀ lọ bá abo. Ẹja méjì ò kí ń gùn sórí ara wọn kán bára wọn sùn bí àwọn ẹranko ìmíì tàbí bí èèyàn, wọn kì í súnmọ́ra wọn kán bára wọn sùn. Ńṣe ni akọ ṣe ló máa wà lókèèrè níbì kan tó máa da àtọ̀ ẹ̀ sínú omi. Àtọ̀ ẹja ló máa wẹ̀ lọ bá àtọ̀ tí akọ ló máa wẹ̀ lọ bá ti abo. Á wẹ̀ lọ bá ti ẹyin ti abo, ó dẹ̀ máa pa. Ṣé mo kó ti yàtọ̀? So bẹ́ẹ̀ náà ni àwọn Yemọja náà ṣe ń bára wọn lò pọ̀ nínú omi náà nìyẹn. Wọ́n ń bára wọn sùn. So àtọ̀ ti akọ tó jẹ́ ti èèyàn inú omi, èèyàn omi, erinmi, àjàpá omi, kìnní kan omi, pẹ́pẹ́yẹ odò, èèyàn omi, akọ, ó máa tó bá fẹ́ bára wọn sùn náà, bó máa ṣe bára wọn sùn bí àwọn ẹja ṣe ń ṣe náà ni. Àwọn ni wọ́n jẹ́ àfi wọ́n ṣe torí pé ó ti jẹ́ èèyàn yẹn tàbí pé wọ́n jẹ́ apá kan èèyàn, apá kan èèyàn, àwa sọ pé Yemọja ni wọ́n, pé àwọn nìyá gbogbo ọmọ ẹja. Àwa ò wò pé ó lákọ lábo torí pé a ti wá sọ ọ́ di pé àwa kà mọ́ àwọn òrìṣà tiwa, àwọn baba ńlá, àwọn ìyá ńlá wa. Wọ́n ti lọ kà mọ́ àwọn ìyá ńlá wa níbí torí pé nǹkan tó jẹ́ kán kà mọ́ àwọn ìyá ńlá wa níbí ni pé foreign religion ni wọ́n ti wọ́n ń sin Yemọja. Màmí mermaid yẹn, màmí wọ̀tà, kìíní kan mermaid, kìíní kan oríṣiríṣi bẹ́ẹ̀ wọ́n ṣe ń pè. Àwọn èèyàn máa ń jọ́sìn ẹ̀. Torí bó ṣe jẹ́ pé mo ṣe sọ pé èyí tó jẹ́ pé ó ní tó jẹ́ iwin nínú wọn, tó jẹ́ pé ó ti jẹ́ abàmì nínú wọn. Abàmì èèyàn wà, mo ti sọ fún yín, mo ṣàlàyé yẹn sìn. Bẹ́ẹ̀ náà ni abàmì àwọn tó jẹ́ Yemọja yẹn, táwa ń pè Yemọja, tó jẹ́ pé mermaid yẹn wà nínú mi nìyẹn. Tó jẹ́ pé ó tì tí èèyàn bá bá pàdé nínú kó ṣe jàǹbá tàbí kẹ̀ kó ṣe lóore. Àwọn iwin yẹn náà máa ń ṣèyàn lóore, wọ́n dẹ̀ máa ń ṣèyàn jàǹbá. So àwọn tó ń ṣe lóore náà lọ ń bọ wọ́n, wọ́n lọ ń bọ àwọn Yemọja yẹn, àwọn mermaid, wọ́n lọ ń bọ wọ́n. Tó jẹ́ pé wọ́n máa ṣe, wọ́n máa jọ́sìn wọn, wọ́n máa jọ́sìn wọn, tó máa jó, tó máa yọ̀, tó máa sọ pé kíní, pé wọ́n máa sìn ṣá gẹ́gẹ́ bí idol. Bíbélì sọ pé idol, òun náà rí pé idol wà. Bíbélì rí lọ́dọ̀ wọn lọ́hùn pé wọ́n ń sin idol lọ́hùn. Idol worshipper wọ́n wà. Irú àwọn tó ń sin Yemọja yẹn náà káàkiri ayé látọ̀dọ̀ wọn ibi tó ti kọ Bíbélì lọ́hùn náà wọ́n wà náà, tó jẹ́ pé wọ́n jẹ́ idol worshipper. So idol worshipper làwọn tó ń sin Yemọja, tó ń sin mermaid, màmí wọ̀tá yìí. So ìyẹn ti wá kó ìrànràn wá ń bí. Ó ti kó ìrànràn wá ń bí. Èmi ò kì í kàn kì í sọ̀rọ̀, èmi máa ń wádìí kémi tó sọ̀rọ̀ ni. Ìgbà tí ẹ̀mí ti sọ fẹ́mi pé Yemọja o kì í ṣe iná àwọn irúnmalẹ̀ wa, kì í ṣe òrìṣà, kì í ṣe iná àwọn òrìṣà wa, kì í ṣe iná àwọn ìyá wa tàbí àwọn baba ńlá wa irúnmalẹ̀. Èmi wá ń wádìí, mo lọ sínú gbogbo ifá tí mo mọ̀, mi ò bá pàdé. Mo wá gbé sórí afẹ́fẹ́ láti bí ọdún mélòó kan, kì í ṣe bí ọdún márùn-ún mẹ́fà ni mo ti ń gbé sórí afẹ́fẹ́ léraléra pé ta ni ó mọ odù ifá tó sọ̀rọ̀ nípa Yemọja, tó sọ pé Yemọja, tó dárúkọ Yemọja, kó jẹ́ ká mọ̀. Kò sí. Mo gbé sínú University of Ifá lórí Facebook, kò sí ẹni tó lè sọ pé odù ifá náà rèé. Mo share káàkiri gbogbo group tó rẹpẹtẹ tó jẹ́ ti àwọn ìbílẹ̀, Kò sẹ́ni tó sọ pé òun mọ odù tó sọ̀rọ̀ nípa Yemọja. Odù tó bá sọ̀rọ̀ nípa Olókun, àwọn èèyàn á dẹ̀ bá sọ pé Yemọja lolókun, wọ́n á dẹ̀ bá sọ pé Ọ̀ṣun, wọ́n á dẹ̀ bá sọ pé òun ni Yemọja, wọ́n á sọ pé Olúwẹ̀rí Màgbóòjò. Tẹ bá wo fíìmù kan tí wọ́n ṣe, Olúwẹ̀rí Màgbóòjò, ẹ rí i pé Yemọja ni wọ́n ṣò nínú fíìmù yẹn pé ó bínú. Nígbà tí wọ́n sọ pé Olúwẹ̀rí bínú, ìbínú Olúwẹ̀rí, Olúwẹ̀rí Màgbóòjò kinní kan, Yemọja ni wọ́n ṣò ń bẹ̀. Mermaid yẹn náà lọ ṣò tó ń fi obìnrin kan àtẹ̀ tó nírú ẹ̀já tó lára èèyàn, òun náà ṣò yìí pé ó fomi ẹ̀kún omi gbá ìlú yẹn dànù nígbà tí wọ́n mú bínú. Fíìmù yẹn le báyìí gan ni wọ́n pé Olúwẹ̀rí. Sọ àwọn Olúwẹ̀rí ti wá, wọ́n fojú ẹ̀ ń wò pé Yemọja yìí ni Olúwẹ̀rí, Yemọja kọ́ lolúwẹ̀rí. Ṣùgbọ́n àwọn kan wà tó jẹ́ pé wọ́n ń sìn, tó jẹ́ pé foreign religion, kì í ṣe ẹ̀sìn tiwa ń bí, kì í ṣe bí ló ti bẹ̀rẹ̀. Mermaid, pé wọ́n ń sin mermaid, ó wà káàkiri ayé tó jẹ́ pé àwọn ẹ̀ idol worshipper. So ó ti wá ń pa wá lára ń bí. Àwọn tó jẹ́ yèyé Olókun, yèyé Ọ̀ṣun, yèyé Olúwẹ̀rí, yèyé Olúwẹ̀rí Olókun, yèyé Olúwẹ̀rí ti bí, wọ́n wá ń tún sọ pé àwọn yèyé Olúwẹ̀rí Yemọja, torí pé wọ́n gbà pé nǹkan táwọn ń ṣe pé Yemọja, torí pé kò yé wọn, wọn dẹ̀ wádìí síwájú sí láti mọ̀ pé yèyé Olúwẹ̀rí ni wọ́n. Olúwẹ̀rí pọ̀, Olúwẹ̀rí ò kì í ṣe ẹyọkan, àwọn Olúwẹ̀rí pọ̀. Àwọn yèyé Olúwẹ̀rí, tó bá sọ pé àwọn yèyé Olúwẹ̀rí, kọ́ má fi Yemọja kún mọ́. Yèyé Olúwẹ̀rí ti tó. Yèyé Olúwẹ̀rí ó ní ọ̀wọ̀ tó pọ̀ torí pé ọmọ Olúwẹ̀rí ni yín. Ẹ̀yin ò kì í ṣe, ẹ̀yin kọ́ lẹ bí Olúwẹ̀rí, ọmọ Olúwẹ̀rí ní, ṣùgbọ́n torí pé ẹ̀yin ṣiṣẹ́ Olúwẹ̀rí ń sìn tọ́dẹ̀ tó jẹ́ pé yèyé wa dẹ̀ ní Olúwẹ̀rí, ẹ̀yin náà kẹ̀ ti ní àwọn ọmọ lẹ́yìn. Sọ àwọn ọmọ yín lè pè yín ní yèyé, torí yèyé ni yín, ọlọ́mọ wẹ́wẹ́ ni yín, ẹ ti wà nípò àwọn Olúwẹ̀rí yẹn. So ẹ lè máa jẹ́ yèyé Olúwẹ̀rí. Yèyé Olúwẹ̀rí ni kí gbogbo yín máa jẹ́. Yèyé Olúwẹ̀rí Olókun, yèyé Olúwẹ̀rí Ọ̀ṣun, yèyé Olúwẹ̀rí tìbí, yèyé Olúwẹ̀rí Ajé Olókun, yèyé Olúwẹ̀rí, gbogbo àwọn Olúwẹ̀rí wa wọ́n pọ̀. Ẹni tó ti ń jẹ́ yèyé Olúwẹ̀rí Yemọja kó máa jẹ́ yèyé Olúwẹ̀rí. Tí àwọn yòókù bá ń fi yèyé Olúwẹ̀rí kinní kan sí tiwọn, kó má fi sí tiẹ̀, kó sọ pé yèyé Olúwẹ̀rí. Yèyé Olúwẹ̀rí yẹn náà ti pọ́n yín lé, torí pé Olúwẹ̀rí àwọn ìyá ńlá wa ni àwọn Olúwẹ̀rí, bàbá ńlá wa làwọn Olúwẹ̀rí. So kì í ṣe pé dandan kẹ́ sọ pé Yemọja. Yemọja lákọ lábo, wọ́n ń bímọ. Báwọn ẹja ṣe ń bímọ tó ń rẹ̀ nínú odò ni àwọn Yemọja yẹn ṣe ń rẹ̀ nínú odò. Àwọn tó lápá kan ènìyàn, tó lápá kan ẹja, Olódùmarè ló dá wọn sínú odò bẹ́ẹ̀. Olódùmarè ṣe dá wọn nìyẹn. Kì í ṣe pé ṣe ni wọ́n jẹ́ òrìṣà, wọn kì í ṣe ìyá wa, wọn ò bí èèyàn, èèyàn kò bí wọn. Yèyé ẹja náà pè wọ́n. Bẹ́ja ṣe ń ní ìbálòpọ̀ tí wọ́n ń bímọ náà ṣe ń ní. Kì í ṣe pé bá pé ṣe ni wọ́n ń ṣe ìṣe ènìyàn, wọ́n jìnnà sí ti ènìyàn. Bọ́lọ́run ṣe dá wọn sínú omi nìyẹn. Ṣùgbọ́n àwọn kan wà tó jẹ́ pé wọ́n jẹ́ abàmì nínú wọn, tó jẹ́ pé ó tì táwọn ọdẹ bá pàdé ẹ̀, àwọn tó ń pẹja yẹn, ìgbà míì ó lè ṣe wọ́n lóore, ìgbà míì ó dẹ̀ lè ṣe wọ́n níbi. Èyí tó ṣe wọ́n lóore yẹn, wọ́n lè gbàgbára lọ́wọ́ ẹ̀, kọ́ náà máa sìn, kọ́ máa ṣe. So idol worshipper ni wọ́n. Àmúlùmálà ẹ̀sìn, a gbọ́dọ̀ mú mọ́ ti ẹ̀sìn Olódùmarè, a gbọ́dọ̀ mú mọ́ nǹkan ìbílẹ̀ wa. Àwọn tó jóyìnbó, wọ́n mọ mermaid, wọ́n mọ Yemọja, wọ́n mọ bó ṣe jẹ́. So wọ́n mọ bó ṣe jẹ́. Gbogbo ifá tẹ̀ ń kì tí mo ti rí, tí mo ti kíyèsí, débi tó jẹ́ pé ifá ọdún ó jáde ní ọdún kan ní 2018. Nígbà tí ifá ọdún yẹn jáde, wọ́n láti máa sọ wípé omi o, torí pé odù ifá yẹn ti sọ̀rọ̀ nípa omi. Wọ́n láti máa sọ pé wọ́n gbọ́dọ̀ bọ Yemọja. Wọ́n ka Yemọja mọ́ àwọn Olúwẹ̀rí tí wọ́n fẹ́ bọ ní ọdún 2018 yẹn, torí pé ó ti mẹ́nu kan omi. Wọ́n gbà pé tó bá ti mẹ́nu kan omi, Yemọja ti pẹ̀lú.
Ṣe ló máa ń fojú wo Yemọja bí olókun. Àwọn kan máa sọ pé Ọ̀ṣun ni, àwọn kan á sọ pé Olúwẹ̀rí ni. Wọ́n á ní Olúwẹ̀rí màgbóòjò. Tí wọ́n bá ti fẹ́ pè á ní Olúwẹ̀rí màgbóòjò ló ń jáde yẹn. Kì í ṣe bẹ́ẹ̀ o. Àwọn Olúwẹ̀rí ni Lord of Rivers, àwọn yèyé wa tí Olódùmarè lò láti dá àwọn omi kéékèèké. Olókun ni ó dá òkun, ló ṣàkóso òkun. So gbogbo àwọn nǹkan tó wà ní òkun, ọlá olókun ni wọ́n fi ń mí. Títí kan Yemọja yẹn, ó pè láwọn ẹja tó jẹ́ pé èèyàn odò tó Olódùmarè dá sínú odò. Olókun ní àṣẹ lórí gbogbo nǹkan tó wà nínú odò. So àwa ní àṣẹ lórí wọn. So nígbà tí àwọn tó jẹ́ iwin yẹn tí wọ́n bá ń báyàn jà, torí àwọn ọmọ tó jẹ́ pé ẹ̀mí iwin inú omi, torí àwọn ọ̀rọ̀ wà nínú omi náà, bí àwọn ọ̀rọ̀ ṣe wà láyé náà ṣe wà nínú omi. Ọ̀rọ̀ èmi ó lè dàbí Yemọja yẹn nínú omi tó yẹ pé òkè ìgbà tó fẹ́ bímọ wọnú ẹ̀. Wọ́n á ní àwọn ọmọ Yemọja ọmọ odò ni. Wọ́n lè sọ pé ó ti ní ọkọ nísàlẹ̀ odò, ó ti ní aya nísàlẹ̀ odò, ó ti ní kinní kan, ó lọ́kọ ọ̀run, ó ṣe kinní kan. So àwọn yèyé Olúwẹ̀rí yẹn, àwọn tó ń ṣiṣẹ́ Olúwẹ̀rí yẹn, àwọn ọmọ Olúwẹ̀rí yẹn, àwọn ọmọ Olúwẹ̀rí olókun, gbogbo àwọn ọmọ tó jẹ́ ọmọ àwọn ìyá wa tó ń lo omi pátápátá ni wọ́n ní àǹfààní láti ṣiṣẹ́ láti ran ẹni tí ó ní ẹ̀mí burúkú yẹn, tí ọ̀rọ̀ inú omi yẹn ń yọ lẹ́nu, láti ràn lọ́wọ́ láti wẹ̀ kúrò. Ṣe làwọn dẹ̀ ń wò pé bóyá àwọn nǹkan táwọn ń ṣe yẹn níṣe ni ó jẹ́ pé àwọn Olúwẹ̀rí wa ló fi ń ṣe wọ́n. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan bẹ́ẹ̀ ṣe lọ́ máa ń rò pé bí àwọn irúnmalẹ̀ wa ló ń ṣe wọ́n. Wọ́n lè sọ pé òrìṣà ló ń ṣe, òrìṣà ló wo mọ́lẹ̀. Èèyàn níṣòro, ó wá sọ́dọ̀ yín, ẹ tírìtì ẹ̀, ó sàn. Kàkà kẹ́dẹ̀ gbá yìí, ẹ sọ yìí pé ẹ̀yin fúnra yín lẹ tún ń ṣe. Ẹ̀yin òrìṣà ló ń ṣe, òrìṣà ló sọ ọ́ dibẹ̀, òrìṣà ló wò, òrìṣà ti wẹ̀ fún ni, òrìṣà ṣe kinní kan fún ni, òrìṣà asọmọ ní kí agbára ni. Òrìṣà ò sọmọ ní kí agbára. Ọmọ tí ó dàbí pé ó ní sickness, tí sickness yẹn pọ̀ gan, tó fẹ́ sọ di abuké, tó fẹ́ sọ di wọ́gọ̀wọ̀gọ̀, tó fẹ́ pa lára, tó fẹ́ pa kìnní ẹ̀dá, òun ni òrìṣà ńlá máa ń tún ṣe. Gbogbo àwọn abirùn, òrìṣà ńlá máa ń wò wọ́n sàn ni. Kì í ṣe pé òun ló ń sọmọ ní kí agbára. So ẹ wo ọ̀rọ̀, irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ sì pa sọmọ ní kí agbára tó bá ti ń kì í ṣe òun ló sọ ní kí agbára. Ṣe ló máa rò pé bóyá òrìṣà ló lọ ń ṣe àwọn ènìyàn wá fáwọn, pé ìgbà tí yóò fẹ́ ṣètò òrìṣà, òrìṣà wá bùṣọ, òrìṣà wá ṣe níjàmbá, òrìṣà wá sọ ní kí agbára, òrìṣà ṣe nítàn, òrìṣà sọdárọ. Wọ́n rò pé bóyá òrìṣà ló sọ àwọn tí òrìṣà ń tọ́jú yẹn di arọ ni. Òrìṣà kan ló sọ wọ́n darọ, ṣùgbọ́n torí pé wọ́n jẹ́ ẹni tó ní problem, wọ́n ń pè ní bóyá kinní kan malfunction náà ń pè, òyìnbó ni, pé kò form. Ọmọ tí ò form dáadáa, tó ò pé, tó ò ṣe, tó ń bí bẹ́ẹ̀ lábìrin àbíkẹ́ wọn ò bí bẹ́ẹ̀, ó wá fẹ́ di bẹ́ẹ̀ lóríṣiríṣi bẹ́ẹ̀, gbogbo àwọn ẹni òrìṣà máa tọ́jú tó máa pé, torí pé alámọ̀ ni òun ló amọ̀ lèèyàn, so òun ló ní amọ̀ lọ́wọ́, òun ló mọ ènìyàn, so òun ló mọ bó máa ṣe dá gbogbo ẹ̀yà ara tó pé padà. Ọbàtálá máa ń dá ẹ̀yà ara tó pé padà. Ẹni tó bá súnké, ó máa ń bá a ṣe tó máa tún mọ́, tó máa dó dáadáa ni. Òrìṣà máa ń mọ̀yàn síre ni. Ìjẹ́pọ̀ ṣe ló máa ń sọ̀yàn di, kì í ṣe kò ń sọmọ ní kí agbára. Gbogbo irú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn ni àwọn tí wọ́n jẹ́ yèyé Ọ̀ṣun náà lè tọ́jú. Táwọn èèyàn bá lọ́kọ ọ̀run pé àwọn ẹ̀mí burúkú inú omi, irú àwọn Yemọja tó jẹ́ iwin, tó kì í ṣe ordinary Yemọja, tó ti di àǹjọ̀nú sínú omi, tó jẹ́ pé wọ́n níyàn lára. So àwọn tó jẹ́ àwọn tó ń ṣe, tó jẹ́ pé wọ́n bá òrìṣà tiwa rọ̀, tó ń bá Olúwẹ̀rí rọ̀, tó ń ṣiṣẹ́ Olúwẹ̀rí, àwọn á tọ́jú àwọn yẹn. Kò sí agbára tó wá láti inú omi táwọn ọmọ olókun ò lè tọ́jú, tó wá láti inú òkun táwọn ọmọ olókun ò lè tọ́jú, táwọn ọmọ Ọ̀ṣun ò lè tọ́jú.
Tí wọ́n mọ orúkọ tómi jẹ́, gbogbo àwọn ẹ̀dá tó wà nínú omi abẹ́ ìkápá control wọn náà wà. Wọ́n á tún ṣe, wọ́n á ṣe, wọ́n á sùn. So iṣẹ́ wọn yẹn nìyẹn. Kì í pé bá pé ṣe ló jẹ́ pé kínní àwọn Yemọja kì í ṣe iná ara irúnmalẹ̀. So tí wọ́n bá ti ń sọ pé ọ̀rọ̀ Yemọja dé, so nine ni àwọn iwin, àwọn ọdẹ tó bá iwin pàdé, tí wọ́n dẹ̀ gbé wá sílé, tí wọ́n ti gbàgbára lọ́wọ́ iwin. Ẹ mọ̀ pé agbára àwọn irúnmalẹ̀ náà là ń bọ̀. So kì í ṣe gbogbo agbára tí wọ́n ń bọ nílẹ̀ Yorùbá ní agbára àwọn baba ńlá wa irúnmalẹ̀. Àwọn kan wà tó jẹ́ pé agbára iwin ni. Wọ́n lè sọ pé orí àpáta kan, àwọn nǹkan tẹ́ rí pọ́n ń bọ lórí àpáta, kì í ṣe àwọn irúnmalẹ̀ ni wọ́n ń bọ ńbẹ̀. Àwọn iwin kan tí wọ́n bá lórí àpáta tó ràn wọ́n lọ́wọ́, òun ni wọ́n ń bọ ńbẹ̀, tó jẹ́ pé ó ti fún wọn ní agbára, ó fagbára lẹ̀ ńbẹ̀ tó máa bọ. Bí àwọn baba ńlá wa irúnmalẹ̀ òrìṣà ṣe fagbára lẹ̀ ni àwọn iwin kan fi agbára lẹ̀. Tètè kan Yemọja, àwọn iwin kan wà tó jẹ́ pé àwọn Yemọja kan wà tó jẹ́ pé kì í ṣe ordinary Yemọja. Bí èèyàn kan ṣe wà tó jẹ́ egbére nínú oko, tó jẹ́ pé iwin tẹ́ máa bá pàdé gẹ́gẹ́ bí èèyàn, tó jẹ́ pé iwin ló lè padà kò dé ẹranko, ó lè padà kò dé nǹkan mi, èèyàn kẹlẹ́ máa bá, tó jẹ́ pé iwin ni. Bẹ́ẹ̀ náà lẹ ṣe máa ráwọn Yemọja ẹ̀mí tí wọ́n jẹ́ iwin, tí wọ́n jẹ́ ọ̀rọ̀ nínú omi, tó jẹ́ pé wọ́n lè gbàgbára, wọ́n lè fúnyàn lágbára, káwọn èèyàn dẹ̀ máa bọ wọn, kọ́ máa ti pasẹ́ lọ máa bọ Yemọja yẹn, agbára tí wọ́n fún wọn yẹn kọ́ máa lò, kọ́ dẹ̀ lọ máa ṣe tutù Yemọja yẹn sí kinní, kọ́ máa sìn, kọ́ máa ṣe tó dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Wọ́n ti àmúlùmálà ni, foreign religion ni, kì í ṣe àwọn nǹkan tí àwọn baba ńlá wa fún wa nìyẹn. So ó ti jẹ́ agbára ẹ̀mí bẹ́ẹ̀ tí mi lè sọ pé káwọn ọdẹ irú bí ẹni tó bá pàdé irú olúwẹ̀rí bẹ́ẹ̀, irú Yemọja bẹ́ẹ̀ tó jẹ́ pé kì í ṣe ordinary Yemọja, tó dẹ̀ fún ní agbára, tó dẹ̀ lọ́ ń lò, tó bá fi ń ṣe agbára kò kàn wá. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan iná ti fi bà ti ìran Yorùbá jẹ́. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí àwọn alágbára, àwọn ọdẹ tí wọ́n ti bá pàdé nínú igbó, tí wọ́n ti mú wọnú pé wọ́n mú wálé, wọ́n fi ń ṣe agbára yẹn ni wọ́n kà sóríṣà. Ń ṣe lọ́kùn sọ gbogbo ẹ̀ di bàbá wọn. Èèyàn gbé nǹkan bọ̀, ewin ló fún agbára tí ìwìn fún, ó kọ́lé fún bíríkótó, ó gbé síbẹ̀, ó ń bọ agbára yẹn, ó ń lò láti fi ṣe nǹkan. Ẹ dẹ̀ ti sọ pé ìyẹn tó òrìṣà. Nígbà tá a ṣe ń sọ fún yín pé agbára táwọn òrìṣà gan fún wa kọ́ lórìṣà, ṣe mọ̀ pé iṣẹ́ pọ̀ lọ́wọ́ wa láti ṣe ń sìn ká tó lè differentiate pé, sorry, ẹ má bínú, ká tó lè ṣe fi yàtọ̀ sáàárín agbára tí àwọn irúnmalẹ̀ fún wa sílẹ̀ fún wa nígbà tí a jogún, jẹ́ pé tiwa gangan, tó jẹ́ pé òun ni ogún ìní tiwa, àti èyí tí tó jẹ́ táwọn iwin fáwọn èèyàn, ṣe mọ̀ pé ó ti lọ́pọ̀ mọ́ra wọn sìn. Ló fi jẹ́ pé ẹ̀ẹ̀kan lè máa sọ pé gbogbo nǹkan tó ń bọ̀ ni bàbá tiyín, nìyá tiyín. Ẹ̀ẹ̀kan rí i pé nínú àwọn agbára yẹn náà, ó ń ṣe nǹkan tí ò da. Agbára tí wọ́n ń fún yàn, ó lè èèyàn lè débẹ̀ kó mú ẹ̀jẹ̀ ẹgbẹ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ibi ojúbọ tó jẹ́ shrine àwọn alágbára ẹ̀mí ni ó jẹ́ pé nígbà tó bá bá pàdé tó ti dá wàhálà lẹ̀, tó jẹ́ pé wọ́n máa rò pé bí àwọn baba aláwa irúnmalẹ̀ náà ló sì ń ṣe nǹkan yẹn, tó jẹ́ pé ó máa mú ẹ̀jẹ̀ àwọn ènìyàn, tó jẹ́ pé àwọn àjọ̀ní burúkú tó ń bá kinní, tó jẹ́ pé àwọn iwin yẹn tó ń connect mọ́ agbára burúkú tí wọ́n fún wọn yẹn, tó máa dẹ̀ máa mú ẹ̀jẹ̀ àwọn ènìyàn. Àti pàpàdé nínú àwọn eré ìdárayá gbogbo. Nígbà tó bá ń ṣe sinimá àgbéléwò tí wọ́n ń ṣe irú nǹkan bẹ́ẹ̀, tó ń sọ tó against àwọn irúnmalẹ̀ àwọn baba ńlá wa, a máa sọ pé wọn ò ṣe dáadáa. Àwa kẹ̀ la mú gbogbo ká ṣàmúlùmálà ẹ̀. A ti ṣàmúlùmálà àwọn iwin, agbára táwọn iwin fún wọn dẹ tó jẹ́ baba ńlá wa tó jẹ́ akọni, àti agbára táwọn irúnmalẹ̀ fi sílẹ̀, a ti ṣàmúlùmálà, àti lọ́wọ́ mọ́ra wọn, a ò yànnàná ẹ̀. Gbogbo ìyẹn nìwé mímọ́ ọ̀dọ̀ Olódùmarè ti yànnàná pé àwọn ọdẹ lè bá iwin pàdé, kán fún wọn lágbára, kán máa lò, wọ́n dẹ̀ lè máa bọ agbára yẹn. Ẹ mọ̀ yàtọ̀ ẹ̀ sí ti àwọn baba ńlá wa irúnmalẹ̀ òrìṣà. Agbára tí àwọn ọdẹ bá pàdé, àwọn akọni bá pàdé, ìwìn tí wọ́n bá pàdé tó ń fún wọn lágbára, ó pọ̀. Ọ̀kànlénírínwó irúnmalẹ̀ ló wà, ṣùgbọ́n àwọn iwin wọn ò lóǹkà. Ẹ̀gbá iwin lọ títí tó yẹ pé bọ́dẹ ṣe tó, báwọn ọdẹ ṣe gbó tó láyé, tó ọdẹ pọ̀ tó ni wọ́n sì lè bá iwin pàdé tó. Ọdẹ míì lè bá iwin tó ti 200 pàdé, ọdẹ ẹyọ kan ó lè bá iwin tó ti tó 1,000 pàdé, kí gbogbo wọn dẹ̀ fún lágbára. Wọ́n á sọ pé irúnmalẹ̀ pọ̀ lóhun, agbára lóríṣiríṣiríṣiríṣi, agbára tó kú, gbogbo wọn máa rò pé bá gbogbo ẹ̀ nínú malẹ̀, gbogbo ẹ̀ ní Òrìṣà tó dẹ̀ kí ṣe bẹ́ẹ̀. Bá láyé fẹ́ ṣe iṣẹ́ pọ̀ lọ́wọ́ wa láti yànnàná ẹ̀ pé àwọn iwin ń kọ́, wọ́n fún àwọn èèyàn kan lágbára, táwọn agbára yẹn dẹ̀ ń ṣe ṣìṣe, tí wọ́n ń ṣe nǹkan tí kò tọ́, tí wọ́n ń dá wàhálà lẹ̀ nílùú, tẹ́lẹ̀ máa rò pé bóyá àwọn agbára táwọn baba ńlá wa ló máa lẹ̀ fún wa ló sì ń ṣe ìyẹn náà, tá a máa ka gbogbo ẹ̀ sí pé ìkan náà ni. Àwọn iwin àti irúnmalẹ̀, báwọn náà ṣe dọ́gba? Àwọn baba ńlá wa ní irúnmalẹ̀, àdẹ̀jogún nǹkan táwọn baba wa fún wa, àwa dẹ̀ ń lò. Very simple, ó dẹ̀ pure. Olódùmarè ló fáwọn ẹ̀. So àwọn iwin míì wà tó jẹ́ pé búburú ni wọ́n, rere ni wọ́n. Àwọn ọmọ wa tó ń lọ sí yunifásitì nísìnyí, tó ń lọ kẹ́kọ̀ọ́ oyè tòyìnbó yìí, tó ń gboyè jáde, ṣe ni wọ́n dẹ̀ ń ka gbogbo ẹ̀ sí kan náà pé àwọn spirit, àwọn ní àwọn spirituality làwọn, kinní kan làwọn, spiritism làwọn ń ṣe. Wọ́n fi ń fọ́, tó dẹ̀ jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn spiritism yẹn ló máa padà wàá mú jẹ wọn, ló máa padà wàá pa wọ́n, ló máa padà wàá dè tó jẹ́ pé ó ní wọ́n àwọn ọmọ wọn lára lọ́jọ́ iwájú. Nígbà tó bá ti gbé sínú ilé, á bẹ̀rẹ̀ sí máa ná ọmọ lára. Ọmọ yàtọ̀ nínú agbára àwọn irúnmalẹ̀ àti ti àwọn àjọ̀ní burúkú, àwọn tó ń pè ní àyà nínú Kùránì, tó jẹ́ pé àjọ̀ní ni wọ́n, tó jẹ́ pé wọ́n pè wọ́n, tó jẹ́ pé fọ́nrán àjọ̀ní gan wà. Àwọn tó jẹ́ pé tó bá pè wọ́n orúkọ àwọn àyà burúkú yẹn, tó bá pè ń bí, àwọn fọ́nrán àlùjọ̀ní á dẹ̀ tó máa bẹ̀rẹ̀ sí ní máa ṣe àwọn èèyàn lọ́ṣẹ́ ń bí, tó dẹ̀ ní lè tú lójú. Wọ́n á dẹ̀ pé Holy Michael nígbà míì, Holy Gabriel, Holy kìnìkan, Holy yìnyín, Holy yìnyín. Wọ́n á dẹ̀ lọ pè míì nínú seven, six and seven book of Moses, wọ́n á dẹ̀ pè sí gbòòrò. Wọ́n á dẹ̀ máa sọ pé àwọn spirit, ìgbà tí wọ́n sọ pé àwọn spiritism ni àwọn tí wọ́n ń pe àǹjọ̀ní burúkú, wọn ò lè pe àǹjọ̀ní tó àwọn wòlíì àtàwọn àáfàá tí wọ́n ń kí àyà burúkú, tó ń pe, tó mọ àǹjọ̀ní pè, tó dẹ̀ tó mọ àwọn tó ń lo seven, six and seven book of Moses yẹn, tó ń pe àwọn nǹkan ẹ̀mí burúkú sí gbòòrò. Àwọn ò mọ̀ pè tó wọn. Àwọn yẹn máa pẹ̀mí burúkú sí gbòòrò. Àwọn máa sọ pé àwọn spirituality làwọn, àwọn kì í ṣe religion, spiritism làwọn. Táwọn dẹ̀ ní kankan, táwọn ní spirit kankan, wọn ò ní spirit kankan tó fẹ́ pè. Àwọn tó ní spirit gangan, àwọn yẹn sọ pé àwọn religion, àwọn sọ pé Ọlọ́run làwọn sìn. Àwọn tó ń pe àǹjọ̀ní gidi, tó ń pe spirit gan, tó ń pe ibi sílùú, àwọn máa sọ pé àwọn lẹ́nu ọ̀wọ́ Allah ni, Ọlọ́run ni, kìíní kan ní Ọlọ́run Olódùmarè kábíyèsí ẹ̀. Àwọn máa sọ pé tọlọ́run àwọn fi ń ṣe. Ẹ̀yin tí ẹ̀ ń ṣe ti Ọlọ́run, tó jẹ́ pé Olódùmarè gbé agbára fáwọn baba ńlá tí ẹ̀ wá lọ gbogbo ẹ̀pọ̀ mọ́ra wọn, ẹ̀yin máa sọ pé ẹ̀yin gangan ní spiritism, ẹ̀yin ní spirituality. Ẹ jẹ́ káwọn ní spiritism gba ẹ̀bí wọn, ẹ̀ mú ẹ̀bí wọn ní spiritism yẹn, ẹ̀ fi sórí ara tí ẹ̀yin ò kì í ṣe spiritism. Traditional power lẹ́yìn ń lò, ewé àti egbò, herb, traditional medicine, torí pé ẹ̀ ń fi ewé wẹ̀ tiyín. Agbára tí ẹ bá ti fi ewé wẹ̀, tí ẹ bá gba agbára kan ní ṣùgùdù tí ẹ gbé sílẹ̀, tí ẹ ń pè tó ń dá yín lóhùn, kì í ṣe táwọn baba ńlá wa. Táwọn baba ńlá wa yẹn, ẹ gbọ́dọ̀ máa renew ẹ̀ pẹ̀lú ewé, torí pé herb ni àwọn baba ńlá wa ń lò. Oníṣègùn ni wọ́n tó dẹ̀ pure, tó dẹ̀ jẹ́ pé yes, ẹ máa ṣe ṣègùn yín neat, tó jẹ́ pé confirm dẹ̀ ni. Ẹ dẹ̀ máa pe òjò, á dẹ̀ máa dá yín lóhùn. Ẹ máa pe àrá, á dẹ̀ máa rọ̀. Ẹ dẹ̀ máa pe nǹkan tó bá wù yín, á dẹ̀ máa dá yín lóhùn pẹ̀lú herb, pẹ̀lú herbal ingredient, ewé àti egbò àtàwọn èròjà ìṣègùn lẹ́yìn máa lò. Òun lè bá fi mọ̀ pé ti baba ńlá ti yín nìyẹn. Tó bá ti yẹ̀ ní ewé, tẹ́ bá ti lè fi ewé wẹ̀, tẹ́ ẹ̀ ti fi àwọn nǹkan èròjà ìṣègùn ṣe, tó ti lékun àtẹja nínú, tẹ́ ó jẹ́ pé agbára kan lásán tẹ́ kàn bá lórí àpáta àbí nǹkan kan, kì í ṣe tàwọn baba ńlá yín. Àwọn agbára tẹ́ bá ti bá lórí àpáta, tẹ́ bá nínú ihò igi, tẹ́ bá nínú ara igi tó ń kùn tó ń.